Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní òrìṣà aláragbó. Tí ẹ bá ti bí ọmọ kékeré, láti kékeré tí ẹ ti ń rí ọmọ yẹn, ọmọ mi wà tó jẹ́ pé ní ẹ̀gbẹ́ ògiri a lọ máa fi bisikíìtì, sweet síbẹ̀. Ẹ máa rí ọmọ mi, ọmọ mi á máa dákú ṣeré. Tí wọ́n bá bí léèrè, á ní òun fẹ́ kẹ́ ẹ ṣe sàárà fóun ni. Ọmọ mi á máa sick nítorí pé wọ́n ń bọ ẹgbẹ́ ẹ̀ fún un. Wọ́n á béèrè pé kí ló fẹ́, ó lè ní kí wọ́n ṣe ọjọ́ ìbí fóun. Oríṣiríṣi àpẹẹrẹ ló wà tí a fi máa mọ ọmọ ẹlẹ́gbẹ́. Ọmọ ẹlẹ́gbẹ́ dáa púpọ̀ tí a bá ti mọ èèwọ̀ nǹkan tí wọn ò fẹ́, tá a sì mọ ohun tí wọ́n fẹ́. Bó ṣe jẹ́ nìyẹn, bàbá mi.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ǹjẹ́ òrìṣà Ọ̀ṣun, ẹni tó bá jẹ́ ọmọ òrìṣà Ọ̀ṣun, ǹjẹ́ àpẹẹrẹ máa wà fóun náà?
Ah, bàbá mi, àpẹẹrẹ máa wà gidi. Ṣe rí òrìṣà Ọ̀ṣun, òrìṣà tó dáa ni. Bí irú ètà wa ṣe lénìí yìí, abiyamọ ni.